Ìyá Muyideen alátẹnujẹ, ìyá ọkọ Bournvita ǹlẹ́ o, ṣé 250,000 rẹ ò tí ì tán? Tó máa ṣe o, alátẹnujẹ nìyẹn. Tó bá já bí ọmọ mi ni yóò ti ṣe ṣùrùṣù nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ dọ́dọ̀ àgbàlá. Ah, kí ló wá ṣẹlẹ̀ níta mọ̀ gbọ́ orí kìíní orí rédíò lámọ̀ ti gbọ́. Àwọn kan ló mọ̀ pè mí ní sọ wípé kan báyìí láàrin ló ṣẹlẹ̀. Ah, bó wà ní ẹmọ́jà o, bó ló wá ṣẹlẹ̀ dákun torí Ọlọ́run. Àti bó ṣe pé tí wọn náà ṣe ò dáa, kò yẹ wọn bá wí tó bá máa bá wí. Èmi expect kí ìyá Muyideen kó ṣe gẹ́gẹ́ bí abiyọmọ. Tí àgbàlá bá ṣe nǹkan tí ò dáa, wàá lọ síbẹ̀. Ah, ó kù díẹ̀ káàtó, bàmá ṣe báyẹn sí à, rárá rárá, ah, irọ́, àwa má ṣe báyẹn, ó kù díẹ̀ káàtó. Bọ̀ Muyideen, ìwọ náà ní tó ṣe yìí, wàá dẹ̀ yọ ti ẹran fọ́nrán, wàá yọ ti ọ̀ràn fọ́nrán, wàá dẹ̀ yanjú ẹ̀. Ìwọ ló sọ pé ah, ọmọ mi ò kọ́ lẹ́ni ìran mi àti ọ̀nà mi ò ṣe rèé. Ah, àṣẹ Muyideen, ìwọ ló kọ́kọ́ ṣe, àti ọ̀nà ló tún padà bá tiẹ̀ jẹ́. Godfather mi Ali Baba, God bless you. Tó ń gbọ̀n báyìí, tó yẹ kí ibo yẹ kó o ṣe gbọ̀n, tó ṣe ń gbọ̀n yẹn. Ẹyin ó ti lọ sí kírun irun kẹta, irun kejì, irun kejì táwọn kí lẹ́yìn ẹ̀ ṣèyí kì í wọ́n ẹ̀ ní ká àjàgígí ní àfáà rẹ̀. Irun kiri kan tí mo kiri tí mo kẹta kẹta tí ọmọ wa rè mùsùlùmí ni ọ. Gbogbo ẹnájì yẹn o ò fi gba àwọn o ò thank God ṣáàbí ọmọ nìyá yẹn ṣá. It's very hard to believe káàbí ọmọ nìyá Muyideen. It's very hard to believe. Tó bá ń pe abí ọmọ, kò yẹ kí ìyá Muyideen dúró síbẹ̀ rárá rárá. Abí àgbà yẹ kí wọ́n máa bá ìyá Muyideen níwájú. Ó ń ṣàbí ọmọ, abí àgbà ni ẹ́ lójú ayé rẹ̀ láì ṣe pé nǹkan ṣe ọ́. Ayé ọmọ ẹ̀dẹ̀ rí báyìí. Àfìgbà tẹ́ ẹ wá dá Muyideen padà sóko àárọ̀, níbo ni ó ti bẹ̀rẹ̀ báyìí? Ọ̀kánjúà. Ẹ wá sàmì, ṣé kò sí bẹ́ẹ̀ ni? Ọ̀kánjúà, ojú kòkòrò, òun ló sún ó ti padà sórí sẹ́ẹ̀tì, kò sí bẹ́ẹ̀ o, mi ò rí. Ọ̀kánjúà, ojú kòkòrò, òun ló gbé Muyideen débi tó gbé tó dé yẹn. Ojú kòkòrò, owó. Ọjọ́ kìíní àná wọ́n ní mímí kìíní ẹ àwọn kan, àwọn olóṣọ àwọn kan, òun kọ́ ló sọ àwọn kan. Ó mímí ìkíní, òun ò béèrè 5 million. Ìgbà tó tún máa bá kí ló sọ̀rọ̀, kí ló sọ orin táwọn èèyàn lè ṣe báyìí, òun náà ní kó fò sínú àkáǹtì o, àbí kó lọ sórí TikTok, kó lọ máa gift o. Owó, ẹni tó bá ń sáré owó, wọn kì í lè, wọn kì í bá owó. Ẹni tó bá ń wá owó lójú méjì, tó ń sáré, tó ń lé owó, irú wọn kì í bá owó. Wò mí, àdúrà tèmi àti ẹ ó mọ gbà tá a sì ń bí Ọlọ́run ni pé Ọlọ́run má ṣe wá lẹ́rú owó. Jẹ́ kí owó kó jẹ́ ìránṣẹ́ fún èmi àti ẹ, kówó jẹ́ ìránṣẹ́ fún wa, kọ́lọ́ má ṣe mí lẹ́rú owó. Èmi ò mọ rí owó ìmọ̀ fi pè ránṣẹ́ ní ìmọ̀ powó ránṣẹ́ ni. Ìwọ náà sọ tiẹ̀ o. Èmi ò yálájẹ́, èmi Fúnláyọ̀ yálájẹ́, ìmọ̀ pé owó ránṣẹ́ ni láṣẹ Ọlọ́run Elédùmarè. Ó ń lé owó, ṣó ti wá bá níjọ́ tó ti ń lé. Ọlọ́run máa ń rán láàánú sí yan o. Wọ́n ní opportunity comes with once. Àdúrà mi pé kọ́lọ́run kó fún Muyideen ní second chance. Oore tí ò ní gbìmọ̀ ní kéèyàn mú ọ jáde nínú rọ̀fọ̀rọ̀fọ̀, kó sì daṣọ àṣírí bò gbogbo nǹkan tó téèyàn lè jẹ́, gbogbo tó dàbí ògo, lost glory, àwọn tó yẹ kéèyàn ti gbélé ayé ṣe pé Oṣù bíi mẹ́ta mẹ́rin kó dẹ̀ dá gbogbo ẹ̀jọ́ fún ẹ padà gàràrà, kí gbogbo ọmọ ayé dẹ̀ pawọ́pọ̀ kó dẹ̀ ṣe ẹ lórí, ó dẹ̀ fọwọ́ ara ó dẹ̀ fi yẹ ẹ lẹ̀. Ẹ̀yin àáfàá tí ò ní gbìmọ̀ ní kéèyàn mú ọ jáde nínú rọ̀fọ̀rọ̀fọ̀, kó sì daṣọ àṣírí bò gbogbo nǹkan tó téèyàn lè jẹ́, gbogbo tó dàbí ògo lost glory àwọn tó yẹ kéèyàn ti gbélé ayé ṣe, pé láàárín oṣù bíi mẹ́ta mẹ́rin kó dẹ̀ dá gbogbo ẹ̀jọ́ fún ẹ padà gàràrà, kí gbogbo ọmọ ayé dẹ̀ pawọ́pọ̀ kó dẹ̀ ṣe ẹ lórí, ó dẹ̀ fọwọ́ ara ó dẹ̀ fi yẹ ẹ lẹ̀. Ẹ̀yin àáfàá yí ajígini arìngini arìngini wọ́n jà àìsèkí fọlọ́ ṣọ́. Ẹ sì ń sọ, ẹ dúró nídúró wípé ẹ̀sìn ní kó wá lọ gbà ó, tó bá tiẹ̀ máa gbẹ̀sìn kílítẹ̀ ṣe kọ́kọ́ wá peace. Ẹ̀yin yìí kan náà, ẹ̀yin náà lẹ mú lọ mú human rights, ẹ̀yin náà lẹ ṣàtọ́nù ẹ̀ tẹ́ ní kó gbé kó lọ rìpọ́ọ̀tì Àgbàlá Gabriel ní ṣé zone 11 lọ́sùn State. Táwọn yẹn invite Àgbàlá Gabriel, kò mọ̀ pààyàn orí màá ló ṣe. Ìgbà tó jáde, nígbà tó pẹ́ tó yá, ló ń bragado, àwọn ti lọ sí zone 11. Ìgbà tó tún jọjọ́ kan labá tó lé Olúṣọlá Yusuf bá jáde pé àwọn ọlọ́pàá ti gbàbọ̀dè báwọn. Mo ní, ṣé ẹ̀rù borí ọlọ́pàá dàrú ni? Ṣé ẹ̀rù borí wọn ò pé ni? Àwọn ọlọ́pàá tẹ̀yìn lọ kẹjọ́ báyẹn, ẹlòmíín inú wọn ò mà nílẹ̀ débi pé yóò kọ́lé. Ẹ fi pé wọn ò ní làákàyè, ẹ fi pé everybody ló máa sọ síbi kankan náà ni pẹ̀lú yín. Ẹlòmíín kan máa wò báyìí pé no, ìwà táwọn pípò yìí wo kù díẹ̀ káàtó. Ṣé bẹ́ẹ̀ ni pé Oríyọmí Hamzat fẹsẹ̀ fẹ́? Oríyọmí Hamzat náà ò ṣe dáadáa nígbà tọ́rọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, ó tàbò sí bọ́. Oríyọmí Hamzat náà ó torí wípé orogún òwò ni wá, òun náà ti bọ̀ ọ́. Ẹ má gbàgbé nígbà tí Saheed Òṣùpá tó ra Oríyọmí Hamzat náà ó torí wípé orogún òwò ni wá, òun náà ti bọ̀ ọ́. Ẹ má gbàgbé nígbà tí Saheed Òṣùpá tó ra mẹkánó jẹnẹrétọ̀ tó rà á lọ fágbàlá nígbà yẹn ni problem ti ń bẹ̀rẹ̀, ni problem ti fojú hàn. Torí Yomi Hamzat sọ pé yẹn pé gbogbo kò yẹ kó máa ṣàṣeyàn náà, kò yẹ gbogbo nǹkan ló yẹ kó máa ó sọ̀rọ̀ ọ̀rọ̀. Saheed náà ló padà parí ọ̀rọ̀ náà. Àwọn fáǹsì mi náà ní fáǹsì ẹ, àwọn kìnnìkan kìnnìkan àfojúfo ọ̀rọ̀ náà. Aláàbúrò wa lórí Yomi Hamzat, ẹjẹ́ àfojúfo. Nígbà tí ti Muyideen ìṣẹ̀lẹ̀, àrípa tó Oríyọmí Hamzat kó. Oríyọmí Hamzat jẹ́ káwọn boys ẹ jáde síta kán wá sọ fún apá àwọn kọ́ làwọn ṣí TikTok fún Muyideen. Ṣé o lè sọ bẹ́ẹ̀? O lè wá sọ níta gbangba. Nígbà tí gbogbo ọ̀nà yìí gbóná gegegegegegege tó mú Muyideen lọ sọ́dọ̀ Àgbàlá, ó ṣe dáadáa bó ṣe mú lọ. The first mistake tó ṣe, ó tán live chat sí mọ́ lójú. Lílọ tó lọ síbẹ̀, ó lọ kí o lọ parí ìjà, ìwé ilẹ̀ ló fẹ́ lọ gbà fún un. Ìgbà táwọn èèyàn tó tún tí yẹn wá sọ pé àwọn fẹ́ pé ẹ̀sọ́ ní àánú, a máa sọ̀rọ̀ lórí fóònù, ọ̀rọ̀ wà, a máa sọ̀rọ̀ lórí fóònù. The first game tó kọ́kọ́ máa gbá níbẹ̀ yẹn ni wípé Àgbàlá Gabriel fẹ́ kí Muyideen dúró pẹ̀lú ikú tó dúró tí ìyàwó ẹ̀, bí ìyàwó ẹ̀ ṣe sokú tó ń bẹ̀bẹ̀ lẹ́yìn sọ, wọ́n ti plan ẹ̀kọ́ tó kúrò làwọn bọ́ ìṣẹ́ sọ pé àwọn gbọ́dọ̀ mú Muyideen padà sí Bódìjà. Àwọn ará Bódìjà máa béèrè pé ẹni táwọn mú kúrò, àwọn gbọ́dọ̀ dá padà. Mo kàn rẹ́rìn mú ní kí ló kára Bódìjà pẹ̀lú wọn mẹ́nìkan kúrò lọ́jà, àwọn ń dá padà. Wọ́n fà ìdí àgbè Muyideen padà pẹ̀lú plans wọ́n ti ní. Oríyọmí wá jáde síta lórí TikTok, ó lọ ń join ní ẹgbẹ́ mi sókè, ẹgbẹ́ mi sílẹ̀, you buy lion, buy tiger. Ó wá lọ gbé Oríyọmí sókè, Oríyọmí wá ń jábọ́. Wọ́n yẹ para wọn nínà ìgbà tó ṣe gbogbo àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó Oríyọmí náà àti sọ.
Ìgbà táwọn èèyàn jáde tó ń dáàbò Oríyọmí Hamzat left and right, Oríyọmí Hamzat kò ní dábẹ́ ní tẹ́ ń gbèjà, kò ní dábẹ́ ní tẹ́ ń gbèjà èèyàn náà tó sọ̀rọ̀. Gbogbo wọn ṣe dàbò Àgbàlá Gabriel tó ṣógbé ẹgbẹ́ nǹkan lẹ́nu ẹ̀ òun là mọ́ fàfà ìdígi làbà. Ṣùgbọ́n inú mi dùn Oríyọmí Hamzat padà realize the mistake. Wọ́n ló mú reverse. Ẹgbọ́n tí Muyideen sọ pé ó mú reverse, ó máa mú reverse. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. But títí di báyé sọ̀rọ̀ yìí, Oríyọmí Hamzat kò jáde kó apologize fún Àgbàlá Gabriel, kó sọ pé kò ní dáa fún ẹni tí wọ́n ń gbèjà àtàwọn tó ń gbèjà ẹ̀, kò jáde kó apologize. But Àgbàlá Gabriel sì jáde ó apologize fún Muyideen náà. Abẹ́rẹ́ update ni sórí ọmí common update ṣó ṣe títí dìsẹ́yìn, kò sẹ́ni tó ṣe. Ẹ jẹ́ ká jọ wò ó, a kàn ń fojú fún a lot of things fúnra wa ni pé kífẹ́ lè jọba, that we can move on. Ṣáà àárí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àárí náà. Ṣùgbọ́n tí èèyàn bá fẹ́ràn èèyàn, ẹni tó bá fẹ́ràn, tó bá ṣàtúnṣe, tó bá ṣe àṣìṣe, wàá tún wò báyìí, wàá fọwọ́ ọ̀fẹ́ wà tó fi fà mọ́ra. Ó nà Oríyọmí Hamzat. Up to now, new statement yẹn tó apologize ni. Instead kó fi apologize, ó wá jáde lọ́jọ́ kejì pé ẹ àwọn ọ̀tọ̀, àwọn kan ló ń bá wí, àwọn kan ní kinní kan ló wá bá àwọn. Ó yí, ó fi pa, ó rò pa, ó rò pa stupid ni, ó rò bí fools ní gbogbo á mọ̀. Ṣùgbọ́n in order to allow peace to reign, sometimes just ó dàbí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni. In order to allow peace to reign, ìyàwó, ọkọ ẹ ló jẹ̀bi, ló tún ṣe wá, ẹ má bínú díẹ̀, baby, má bínú, okay, I'm sorry jẹ́. Kì í ṣe wípé ìwọ ló jẹ̀bi, ìwọ ló jẹ̀bi. In order to allow peace to reign ló fi ṣe. Àwa náà fojú fòfó Oríyọmí Hamzat ni nítorí ìfẹ́ tá a ní sí, nítorí àgbàdúrà pé kó ṣubú, nítorí àmọ̀ pé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ṣùgbọ́n ní ti Àgbàlá Gabriel, bíi kó kú kó kú lẹ́yìn àwọn èèyàn wọ̀nyí ni wọ́n dúró sí. Wọn ò gbàgbọ́ wípé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe.